فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àwa Ọlọ́run ọba ní olùrànlọ́wọ́, àwa ní olùṣọ́ nípa gbogbo ohun tí ń jẹ́ aburú ẹ̀mí, aburú ara wa. Ọlọ́run má ṣàṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run, ọba kan ṣoṣo. A sì jẹ́rìí pé aṣíwájú wa Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀. Wá dọ́dọ̀ gbogbo wa náà tí Ọlọ́run ní á wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi dijọ́ kẹ́yìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà táwọn wo Sunna TV Yorùbá tí ò sírú rẹ̀, kò sí ohun tó jọ, kò séyìí tó jọ. Aṣíwájú ni inú gbogbo tẹlifíṣíọ̀n tó ṣe pé lénìí ẹni kálukú ní gbogbo àgbáyé, òun náà ló kù fún wa. Albakiyatu salihat, òun náà nìkan ló kù ní nǹkan dáadáa tí ẹni kálukú ń sáré wò lénìí. Táwọn rán ọmọ sídìí rẹ̀, ẹ lọ wò, ẹ lọ gbọ́. Gbogbo èyí tó kù lẹ́yìn rẹ̀, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó fi wá mọ̀nà sídìí eléyìí. Kò sí kankan tá a lè ṣe tó kọjá pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah rabbil alamin. Ọlọ́run má ṣe gba ọpẹ́ wa sáyé ọpẹ́ wá san gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ o, bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Kò sẹ́nìkan tó lè san wọ́n lẹ́san wàhálà yìí. Gbogbo ohun tí wọ́n ná lówó ni, nílàákàyè ni, lára ni, fi wá dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń ṣe wàhálà iléeṣẹ́ yìí. Ọlọ́run má ṣe san ẹnìkọ̀ọ̀kan lẹ́san rẹ̀. Ẹ̀san rẹ̀ Ọlọ́run ọba ní fi ń tóbi jù, ní fi ń lọ́lá jù, ní fi ń dáa jù. Ọlọ́run má jẹ́ á pàdánù ẹ̀san rẹ̀ lọ́jọ́ tí owó ò ní wúlò, tí ọmọ ò ní wúlò, nǹkan kan ò ní wúlò tó kọjá àánú rẹ̀ Ọlọ́run ọba. Ètò wa lèyí, ètò kíka Lárúbáwá, sísọ Lárúbáwá, kíkọ Lárúbáwá lórí Sunna TV Yorùbá tá a ti ń bá bọ̀ láti bí ọjọ́ gbọ́ọ̀rọ̀. Bàbá wo, a rí i pé ibi tá a ti dé nínú ètò yìí kò kéré. Ọpẹ́ ní fọ́lọ́run. Èyí tá a ṣe wá lọ, ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ, eléyìí ó máa jẹ́ ìpín kan yòókù, ìdá kan yòókù nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ń jẹ́ 33 tá a ṣe wá lọ. Èyí tá a ṣe wá lọ, bá a bá gbàgbé rẹ̀, a rí i pé a fi ṣàlàyé fúnra wa nípa àwọn ìyàtọ̀ kan tí ó máa bá gbólóhùn nínú èdè Lárúbáwá nígbà tá a bá ń kà àbí tá a bá ń sọ, tá a bá ń rí i pé àwọn gbólóhùn kan wọ́n máa gba u, àwọn kan máa gba a, àwọn kan máa gba i. Kí ni ohun tí wọ́n ń fà á? Ṣàlàyé rẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ yìí. Eléyìí tá a fẹ́ sọ fúnra wa yìí náà ni ìpín kan yòókù nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Òun là ń pè ní al-asma'ul mawsula. Al-asma'ul mawsulatu. Al-asma'ul mawsulatu. A rí i pé asma, orúkọ náà ní jẹ́ asma. Ẹyọ kan Lárúbá máa ń pè ní ismu, tá a ti wí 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 títí ní ismu, ismu. Tó bá pọ̀, wọ́n ń pè ní asma. Ẹ̀rí jámùú nìyẹn, púpọ̀ rẹ̀ òun ni asma.
Almausula, àwọn orúkọ tá a fi ń so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Ẹ̀rí aláwọn orúkọ kan tó pé a lè sọ ọ̀rọ̀ kọ́rọ̀ so pọ̀ mọ́ra wọn àyàfi kára àwọn orúkọ yìí. À ń gbólóhùn kan ni, kò sí bá a ṣe lè mọ ọ̀rọ̀ sọ bá a bá rí gbólóhùn yìí, bá a bá lo àwọn gbólóhùn yìí nínú ọ̀rọ̀ wa, a rí i pé ọ̀rọ̀ ni yóò wà lọ́tọ̀ọ̀tọ̀ ni tí ò ní sopọ̀ mọ́ra wọn, kò ní sí ìbátan kan láàrin méjì wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. So àwọn gbólóhùn yìí náà là ń fẹ́ ṣàlàyé rẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, torí a gbọ́dọ̀ má mọ̀, bá a bá mọ̀ àti rí ọ̀rọ̀ gbé kalẹ̀ yóò máa ní wá lára. A ka àwọn nǹkan tá a kọ yìí, a kà á lágbọ́yé rẹ̀, kó a máa wá yọ àwọn gbólóhùn yìí jáde nínú tá a kọ síwájú wa yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, alhamdu, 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 alhamdu. Ẹ̀rí àkọ́kọ́ ni alhamdu lillahi alladhi hadana, alhamdu lillahi alladhi hadana. Èkejì, darastu fil madrasati allati bikotonu. Ẹ̀kẹta, tarat at-ta'iratani allatani tattajihani ila Makkata. Ẹ̀kẹrin, jaa alladhani, jaa alladhani sáfara. Ẹ̀karùn-ún, najaha alladhi, najaha alladhi ijtahada, najaha alladhi ijtahada. Ọ̀dà káwá gbé lórí àkọ́kọ́, Alhamdulillah. Gbogbo wa náà láti mọ̀ pé ọpẹ́ ni fún Ọlọ́run là ń pè ní Alhamdulillah. Alhamdu, ọpẹ́, lillahi, ẹ̀rí ó ti so mọ́ dánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ. Ẹ̀rí alhamdu gbólóhùn bẹ̀rẹ̀ nìyẹn, kò gba fataha, kò sì gba kẹsìrọ̀. Ẹ̀rí pé u náà ló gbà, ká mú un dáadáa. Ẹ̀rí u ló gbà, alhamdu. Gbólóhùn tó fẹ́ àtẹ̀lé rẹ̀, wọ́n á sọ pé lillahi, lillahi lámù nìyẹn pẹ̀lú Allah, lillahi fún Ọlọ́run, ọpẹ́ alhamdu lillahi fún Ọlọ́run. Ẹ̀rí yẹn pé tá a bá ń sọ gbólóhùn yìí gbogbo gbà pé Alhamdulillah, Alhamdulillah, gbólóhùn tó kéré ni àmọ́ ó tóbi púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Alladhi, alladhi, èyí tó ṣe pé, ọba tó ṣe pé. Ẹ̀rí Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run tó ṣe pé, táà náà a máa ń sọ ní Yorùbá, èyí tó ṣe pé, ẹ̀rí ọba tó ṣe pé, ohun tó ṣe pé, tá a fi máa ń so ọ̀rọ̀ pọ̀, á rí pé ọba tó ṣe pé ó tún nídìí nǹkan tó gbọdọ̀ wà lẹ́yìn rẹ̀. Àlàyé kan la fẹ́ ṣe la fi ń sọ pé ọba tó ṣe pé, a fẹ́ yin ọba nìní. Ẹ pé lọ́dọ̀ Lárúbáwá, gbólóhùn tí wọ́n máa wá lò láti so gbólóhùn tó síwájú pẹ̀lú èyí tí ń bọ̀, láti so wọ́n pọ̀, òun là ń pè ní almosul. A ti rí gbólóhùn tó síwájú pé Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run. So ìfẹ́ wá dúró lórí bẹ́ẹ̀, mo fẹ́ mú nǹkan mi wá láti lè fi yin Ọlọ́run ọba ni. Kí n tó lè yìn, kí n tó lè mú nǹkan kan wá, mo gbọ́dọ̀ mú gbólóhùn yìí wá ná, alladhi, ọba tó ṣe pé. Ẹ̀rí ó ṣe pàtàkì púpọ̀, alladhi hadana, èyí tó ṣe pé, ọba tó ṣe pé ó fi wá mànà, hadana, hada, ó fi wá mànà. Àpèjúwe kejì, darastu, mo kẹ́kọ̀ọ́, Fil madrasati. Ẹ̀rí, fil madrasati àti wí inú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Ẹ̀rí, o ò gbọ́dọ̀ wá sọ fil madrasata àbí fil madrasatu, àìsọ o. Ẹ̀rí, fil madrasati bil kẹsọ̀rọ̀, ẹ̀rí, pẹ̀lú kẹsọ̀rọ̀, fil madrasati. Allati, allati, èyí tó ṣe pé mo kọ́ ẹ̀kọ́ nínú ilé ẹ̀kọ́ tó ṣe pé allati tó ṣe pé bí kòtóònù ń bẹ ní Kútọ́nù. Kòtóònù, Kútọ́nù nìyẹn. Ẹ̀rí, lọ́dọ̀ àwọn Lárúbáwá, ẹ̀rí pé bá a tún wà ń bẹ̀ bí kòtóònù. Ọ̀dà kí ló tí wọn ò sọ pé bí kòtóònù pé bá yẹn, kí ló tí bá yẹn ò ṣiṣẹ́? Àti sọnù ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé tá a bá ti lè rí bá, ihun tí ó tẹ̀lé yóò ṣe kí ni? Yóò gbà kẹsọ̀rọ̀. Tá a bá rí lam, ohun tó tẹ̀lé yóò gbà kẹsọ̀rọ̀. Bá a bá rí ala, àrí fi, àrí ìlà, ohun tí ó bá tẹ̀lé yóò gbà kẹsọ̀rọ̀. A ṣe wá rí bá níbí tí ò ṣe nǹkan kan fún gbólóhùn ni, ẹ kò ní ṣe kankan fún. Àwọn gbólóhùn kan ń bẹ tó ṣe pé àràfí, ẹ̀rí, àràfí kì í lapa sára wọn. Inú ẹ̀ náà ni kò tónù. Àtòrí omi nìtìn gẹ́gẹ́ bí àpèjúwe tí mo mú wá, inú ẹ̀ náà ni Musa. Ẹ̀rí, a lè sọ pé a fẹ́ pe Musa ká lọ fi ká fi harfu jar arafi kan sí bẹ̀rẹ̀ rẹ̀ ká da orúkọ Musa rú ń pe Musi, kò lè ṣẹlẹ̀. Ẹ̀rí, Musa náà ni ó mọ̀ jẹ́. Ẹ̀rí, marartu bí Musa, ẹ̀rí, bá nìyẹn, bí Musa láyé àní sọ pé bí Musi, ẹ̀rí, kò ní ṣẹlẹ̀, bí Musa. Ẹ̀rí, àwọn orúkọ kan ń bẹ wọ́n máa wà bẹ́ẹ̀ tí wọn ò ní change, wọn ò ní change. Àmọ́ a máa ń mọ̀ pé àyè tí wọ́n wà yìí àyè kẹsìrọ̀ ni, àmọ́ kò gbà wá láyè láti change wọn. Ẹ̀rí, kò gbà wá láyè, kò sáyè fún wọn láti change wọn, wọ́n máa wà bẹ́ẹ̀ bọ́lọ́hun ṣe dá wọn nìyẹn. Ẹ̀rí, bèkó tóònù. Àpèjúwe kẹta, tọ́ọ̀rọ̀t, tọ́ọ̀rọ̀t, tọ́ọ̀rọ̀t àtọ́ ìrọ̀tàní, àtọ́ ìrọ̀tàní. Ẹ̀rí, tọ́ọ̀rọ̀tì tọ́ ìrọ̀tàní, pléènì méjì, àtọ́ ìrọ̀, ọkọ̀ òkè là ń pè ní tọ́ ìrọ̀. Ńgbà tí wọ́n bá jẹ́ méjì, ọ̀kan ní tọ́ ìrọ̀tù. Bá a bá fẹ́ sọ nǹkan di méjì, àti ṣàlàyé rẹ̀. Bá a bá fẹ́ sọ di púpọ̀, àti ṣàlàyé rẹ̀. Níbí ẹyọ kan ni wọ́n sọ di méjì. Kí náà fi sọ di méjì? Tá a bá ti fi alif pẹ̀lú nun sí parí gbólóhùn, àti sọ di méjì. Beitun, beitani, rajulun, rajulani, qalamun, qalamani. Àti ṣàlàyé rẹ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Àmọ́ eléyìí yóò máa jẹ́ kí ni? Yóò máa jẹ́ ìrántí fún wa. Ẹ̀rí nísì, tọ́rọ̀tì tọ́ ìrọ̀tàní, ọkọ̀ òkè méjì fò, ó gbéra lẹ̀. Tọ́rọ̀t, ó gbéra lẹ̀, ó fò. Alátàní, àwọn méjèèjì tó ṣe pé tattajihani ila Makkata. Ẹ̀rí, tattajihani, wọ́n lọ síbo? Wọ́n lọ sí Maka, wọ́n lọ sí Maka. Ila Makata, kí ló tí o sọ pé ìlà Makati? A kì í sọ bẹ́ẹ̀. Ẹ̀rí, àìsọ òun náà. Ẹ̀rí, Makata, ẹ̀rí, arafi kì í lapa sórí Maka. Ẹ̀rí, inú àwọn orúkọ tó ṣe pé arafi lapa sára wọn ni. Ẹ̀rí, a gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ inú èdè Lárúbáwá wípé àṣà àwọn nǹkan, àwọn exceptionnel wà tó ṣe pé istisna wọ́n yọ ọ́ kó pé àwọn eléyìí exception, wọ́n yìí gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, wọ́n yìí gba kẹsọ̀rọ̀. Ìlà makata, maka ó kọjá bẹ́ẹ̀, ó kọjá pé kó gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, ẹ̀kẹrin, yáà aladhani safara, àwọn méjèèjì tí wọ́n rìnrìn àjò wọ́n dé. Yá aladhani, àwọn méjèèjì tí wọ́n rìnrìn àjò wọ́n dé. Ẹ̀karùn-ún, Najaha alladhi ijtahada. Najaha, najaha, ó kọjá, ó pass. Bẹ́ẹ̀ wọ́n bá ṣiṣẹ́ tó yege, Lárúbáwá sọ pé najaha, ó yege, ó pass. Ta ló paṣẹ? Ta ló yege? Alladhi, ẹni tó ṣe pé ijtahada, ó gbìyànjú. Ọ̀lẹ kìí paṣẹ o, ọ̀lẹ kìí yege. Ẹ̀rí, alladhi ijtahada, ẹni tó gbìyànjú, najaha, ó yege. Ọ̀dà kí la fẹ́ lò nínú àwọn nǹkan wọ̀nyí lẹ́yìn àwọn àlàyé tá a ṣe yìí? Àkọ́kọ́ ń bẹ̀, alladhi, allati, allatani, alladhani, alladhi. Àwọn nǹkan tá a fẹ́ mú bẹ̀ nìyẹn. Ẹ̀rí, alladhi, allati, alladhani, allatani, alladhani, alladhi, ó pọ̀. Ẹ̀rí, inú ẹ̀ náà ni tá a sọ alladhi, allati, alladhani, allatani, alladhina, allati. Ẹ̀rí, innal ladhina amanu. Ẹ̀rí, a mú àwọn akọ gbogbo ẹ̀ nísìnyí lẹ́rìí, ṣùgbọ́n kókó dá wa lójú ná, lílò rẹ̀ kó dá wa lójú ná. Ẹ̀rí, ọ̀nà tá à ń gbà fi ṣe dánilẹ́kọ̀ọ́ wa nìyẹn. Kákọ́ mọ̀ ná lódìdí, lẹ́yìn rẹ̀ a wà fọ́ sí wẹ́wẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀rí, alladhi, alladhi, a máa ń lò fún tani? A máa ń lò fún akọ. Tá a bá rí alladhi, akọ náà la máa ń lò fún. Akọ tó jẹ́ ẹyọ kan, Ọlọ́run ò pé méjì, kò pé mẹ́ta, ìkan ṣoṣo ni Ọlọ́run. Òun la fi sọ pé AlhamduliLlahi alladhi, ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó ṣe pé, ẹ̀rí, alladhi, èyí tó ṣe pé, kìí ṣe pé àwọn tó ṣe pé, kò sọ pé alladhani àbí alladhina. Gbogbo bí tó bá ti wá rí alladhi, innal ladhi, ẹ̀rí, ó mọ̀ pé eléyìí ẹyọ kan ṣoṣo ni. Ẹ̀rí, ẹyọ kan ṣoṣo la máa ń lò fún, tó sì jẹ́ akọ. Èkejì, allati, allati, ọ̀kan lòun náà, àmọ́ ó jẹ́ abo. Bó bá ṣe pé abo ni, allati lásọ. Bó bá ṣe pé akọ, alladhi òun lásọ. Já alladhi, já alladhi najaha, ẹni tó kọjá òde. Jaat allati najahat. Ẹ̀rí bó ṣe yàtọ̀. Inú àkọ́kọ́ a ní já alladhi najaha, alladhi akọni, allati abo, ìkan lòun náà. Ọ̀dà allatani, tó bá ṣe pé abo méjì ni, a sọ pé allatani, ìyẹn abo méjì. Tó bá ṣe pé akọ méjì, kí la sọ? Alladhani. Ẹ̀rí, tó bá ṣe pé akọ méjì, alladhani. Tó bá ṣe pé abo méjì, allatani. Tó bá ṣe pé akọ kan, alladhi. Abo kan, allati. Ọ̀dà, tó bá ṣe pé akọ púpọ̀ ní ńkọ́? Alladhina, alladhina. Tó bá ṣe pé abo púpọ̀ ní ńkọ́? Allati, allati. Akọ gbogbo ẹ̀ ń sìn, insha Allah. Àmọ́ nǹkan tá à ń fẹ́ ká mọ̀ nísìn ni pé ká di àwọn nǹkan mẹ́fà yìí múná. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, alladhi. Èkejì, allati. Ẹ̀kẹta, alladhani. Ẹ̀kẹrin, allatani. Ẹ̀kẹfà, alladhina.
Ẹ̀bí ẹ̀karùn-ún ni ẹ̀ alladhina, ẹ̀kẹfà allati, allati. Nam káwá wo bó ṣe ló gbà pé ìgbà tó fẹ́ lo akọ, ó lo akọ fún tani? Fún akọ Allah. Ẹ̀rí lillahi alladhi. Ìgbà tó fẹ́ lo abo, ó ní fil madrasati, almadrasa akọ ni àbí abo? Almadrasa ṣakọ ni madrasa ni àbí abo ni madrasa? Àti ṣàlàyé rẹ̀ fúnra wa. Abo ni madrasa. Kí ló fi jẹ́ abo? Ni pé a rí pé ta ń bẹ níwájú rẹ̀. Gbogbo orúkọ tó bá ti wá ní ta níparí, fahuwa mu'annathu, abo ni. Ẹ̀rí baytun mudhakkaru akọ, madrasatun mu'annathu abo, mal'abun mudhakkarun. Ẹ̀rí tó bá ti ní ta, abo ni. Ló fi lo allati fún almadrasa, ilé ẹ̀kọ́, allati èyí tó ṣe pé. Ọ̀dà mo ń fẹ́ ká mú àpèjúwe kan wá lábala alladhi àti allati. Ta ló kọ, ta ni ẹni tó kọ nǹkan sí sàbúrà? Ta ló kọ nǹkan sí bọ́ọ̀dì? Ìbéèrè ni. O fẹ́ béèrè pé ta ló kọ nǹkan sí tàbló yìí? Báwo la ṣe béèrè? Ta ló kọ nǹkan? Ta lẹni tó kọ nǹkan sí tàbló? Báwo la ṣe béèrè? A sọ pé mani lẹ́dí kátàbà ala sabura aw fi sabura. Mani lẹ́dí kátàbà, mani lẹ́dí, mani lẹ́dí kátàbà. Ẹ̀rí, ta lẹni tó kọ nǹkan? Tó wá ṣe pá kọ nìyẹn, àmọ́ tó wá ṣe pá bo ni, mani lẹ́tí katabat, mani lẹ́tí katabat. Àmọ́ ńgbà tó ṣe pé Ọlọ́run ní AlhamduliLlahi alladhi, alladhi. Ọ̀dà darastu, mo kẹ́kọ̀ọ́, fil madrasati, nílé ẹ̀kọ́, aboni madrasa, allati, èyí tó ṣe pé, èyí tó ṣe pé bí kòtóònù ń bẹ ní Kòtọ́nù. Nkọ akẹ́ltu, akẹ́ltu, akẹ́ltu asamaka ishtaraitu. Akaltu samaka, akaltu asamaka ishtaraitu. Mo jẹ, akaltu, mo jẹ, asamaka, ẹja, ishtaraitu, mo rà. Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn sín? A rí pé kò sí nǹkan kan wà ń bẹ̀ tí ń dín bẹ̀. Kí ni ohun tí ń dín bẹ̀? Kí ló yẹ ká gbé sáàrin méjì yìí? Ẹ̀rí, akaltu samaka, mo jẹ ẹja, ishtaraitu, mo rà. Ọ̀rọ̀ ni ò sín tá a fi rí pé a nídìí ismu sùlù kan síbẹ̀, a nídìí gbólóhùn kan tí ó so ọ̀rọ̀ àkọ́kọ́ akaltu samaka tí ó so pọ̀ mọ́ èyí tí ó tẹ̀lé. Ọ̀dà gbólóhùn wo la fẹ́ fi síbẹ̀? Inú àwọn nǹkan mẹ́fà tá a kọ́ wa lọ inú alladhi, Allati, alladhani, allatani, alladhina, allati. Èwo la fi síbí? Akeltu samaka, mo jẹ ẹja. Ìṣàráìtù, mo rà á. Ọ̀rọ̀ ni ò sí. Nǹkan kan, gbólóhùn kan wà tí ń dín bẹ́ẹ̀. Kí ni gbólóhùn tó yẹ ká mú síbẹ̀? Inú gbólóhùn mẹ́fẹ̀ẹ̀fà yìí, a rí i pé gbólóhùn tó yẹ ká mú sí ni kí ni? Alladhi. Alladhi. Ẹ̀rí, alladhi, akaltu samaka alladhi ishtaraitu. Ẹ̀rí pé gbólóhùn ní padà jókòó. Bí èdè Lárúbáwá ṣe wà nìyẹn. Ọ̀dà kí n tún má pèjúwe mi wá lórí alladhi, najaha alladhi ishtahada. Najaha alladhi, tá a bá yọ alladhi kó n pé najaha ishtahada, a rí pé ọ̀rọ̀ ni ò sín lábẹ́ bẹ́ẹ̀. A ní sinmi díẹ̀ ká tó máa bọ̀ sí abala parí ètò yìí, kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah alladhi hadana li hadha. Ọpẹ́ ni fún Ọlọ́run tó fi wá mọ̀nà sí eléyìí. Àlàyé tí a ń bá bọ̀ fúnra wa náà ni àwọn gbólóhùn mẹ́fà, gbólóhùn mẹ́fà tí máa ń ràn wá lọ́wọ́ láti lè so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn, tá ń pè ní al-asma'ul mawsula. Àwọn gbólóhùn yìí, a ti mú àwọn àpèjúwe rẹ̀ wá, ṣùgbọ́n à ń fẹ́ kí àlàyé rẹ̀ kó tún kún sí dáadáa. Kí ni gbólóhùn àkọ́kọ́? A pè ní alladhi. Alladhi àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, allati. Ẹ̀kẹta, alladhani. Ẹ̀kẹrin, allatani. Ẹ̀karùn, alladhina. Ẹ̀kẹfà, allati. Allati. Ó jẹ́ mẹ́fà. Mẹ́fà yìí là ń fẹ́ ká mú dání pé alladhi, alladhi, allati, alladhani, allatani, alladhina, allati. Ẹ̀rí, àwọn mẹ́fà yìí là ń fẹ́ ká mú dání, ká tú wí dáadáa. Alladhi, allati, alladhani, allatani, alladhina, allati. Ẹ̀rí, ká tún wí kan sí. Alladhi, allati, alladhani, allatani, alladhina, allati. Àríyìnsì, ó jẹ́ mẹ́fà. Mẹ́fà yìí, bọ́rọ̀ bá wà nílẹ̀, tó bá kó onú ọ̀rọ̀, ọ̀rọ̀ ni ò nítumọ̀, ọ̀rọ̀ ni ò nítumọ̀. Bọ́rọ̀ bá bára gbé ọ̀rọ̀ kalẹ̀, èyí tó bá yẹ kó gbébì kan tí ò bá sí ń bẹ̀, ọ̀rọ̀ ni ò nítumọ̀. Lápèjúwe rẹ̀, a mú najaha, najaha, najaha.
Ishtahada, ishtahada. Ẹ̀rí, najaha, ó kọjá, ó kọjá. Ishtahada, ó gbìyànjú. Kí ni túmọ̀ rẹ̀? Kò ní túmọ̀. Najaha, ó kọjá, ó pass. Ishtahada, ó gbìyànjú. Kí la lè fi so gbólóhùn àkọ́kọ́ àti ìkẹyìn? Kí la lè fi so wọ́n pọ̀ tí ó fi di ẹyọ̀kan, tí ó fi nítumọ̀? Àwa náà ká wò nínú nǹkan mẹ́fà tá a kọ sókè yìí, èwo la lè mú bẹ́ẹ̀ tó ṣe pé tá a bá gbé sí, a bá gbé sáàrin méjì wọn, yóò so wọ́n pọ̀, yóò sọ́dọ̀ kan ṣoṣo? Òun náà ni alladhi, alladhi, najaha alladhi ijtahada. Ẹ̀rí ibi tí Lárúbáwá tó gbé dá sí nìyẹn. Ẹ̀rí ibi tó sì tún gbé lé sí nìyẹn. Ẹ̀rí ńgbà tẹ́yìn ò bá mọ kí ló fẹ́ gbé síbẹ̀, yóò máa pé najaha ijtahada, ẹ̀yẹn gbìyànjú, ó kọjá, ó gbìyànjú. Ẹni tó gbìyànjú ó kọjá, abẹ́ni tó kọjá lẹni tó ṣe kíni, tó gbìyànjú. Alladhi tí ò bá sí ń bẹ̀, a lè rí ìtumọ̀ fọ́rọ̀ tá a fẹ́ gbé kalẹ̀. Tá a sọ pé alladhi òun dúró ní dúró akọ ẹyọ kan ṣoṣo. Ọ̀dà, mo fẹ́ wá ṣéǹjì rẹ̀, mo wá ní najahat, najahat ishtahadat. Ẹ̀rí, najahat, abo lẹni tó kọjá. Najahat, abo lẹni tó kọjá. Ishtahadat, tó sì gbìyànjú. Ẹ̀rí nísìn, gbólóhùn ò lágbè síbẹ̀ ńgbà pé abo ẹyọ kan ni, eléyìí kìí ṣe akọ àti ríta kọ. Tó bá ṣe pa bo ni, kí lágbè síbẹ̀? A sọ pé najahat alẹ́tì. Ẹ̀rí, alẹ́tì, a ní gbé alẹ́dí síbẹ̀ o, nítorí pé kí ni? Abo ló wà ńbẹ̀. Najahat lẹ́tì ishtahadat. Ẹ̀rí yàtọ̀, ìyàtọ̀ tí ń bẹ láàrin alẹ́dí pẹ̀lú alẹ́tì. Ẹni tó gbìyànjú ó kọjá. Ṣáàrí nísìn. Ọ̀dà, ká tún mú àpèjúwe míì. Dhahaba, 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 jaa, dhahaba, jaa. Ẹ̀rí, dhahaba, jaa. Dhahaba, ó lọ. Ta ló lọ? Ẹni tó dé. Dhahaba, ó lọ. Ẹni tó dé, ẹni tó dé, ẹni ní kí la lò fún nínú àwọn nǹkan mẹ́fà tó wà ń bẹ̀? A sọ pé dhahaba alladhi, alladhi, dhahaba alladhi jaa. Ẹ̀rí, dhahaba alladhi jaa. A máa lo iṣẹ́ méjì, ṣùgbọ́n kankan máa wà láàrin méjì ni tí ó máa so wọ́n pọ̀. Ìyẹn ni mausul. Ẹ̀rí, yóò máa wà láàrin méjì ni tí ó máa so wọ́n pọ̀. Bí ó bá sí yẹn láàrin méjì ni, a lè rí ìtumọ̀ fún. Ẹ̀rí, mo ti ní iṣẹ́ méjì lọ́dọ̀, mo ti mọ dáhábà, mo mọ jáà, mo fẹ́ wá so wọ́n pọ̀, ń gbé alladhi. Ẹ̀rí, alladhi. Ọ̀dà, àwọn sọ pé kátàbà, kátàbà, ó kọ̀ nǹkan nìyẹn. Kátàbà, kátàbà.
Sáfàrà, sáfàrà, sáfàrà. Kátàbà, ọkọ̀ nǹkan. Ta ló kọ nǹkan? Àwọn méjì tí wọ́n rìnrìn àjò, àwọn méjì tí wọ́n rìnrìn àjò. Méjì, kí la ń lò fún méjì? A rí pé alladhi fẹ́nìkan ṣoṣo tó jẹ́ akọ, allati fẹ́nìkan ṣoṣo tó jẹ́ abo, alladhani fún èèyàn méjì tí wọ́n jẹ́ akọ, allatani fún èèyàn méjì tí wọ́n jẹ́ abo, alladhina fún èèyàn púpọ̀ tí wọ́n jẹ́ akọ. Ẹ̀rí, allati fún èèyàn púpọ̀ tí wọ́n jẹ́ abo. A sọ pé kátàbà alladhani, alladhani, àwọn méjì tí wọ́n rìnrìn àjò, wọ́n kọ nǹkan, wọ́n kọ nǹkan. Ọ̀dà, àwa yọ afẹ́sọ́dabo, kí la ṣe? Ayi kátàbà di katabat, katabat, katabat. Sáfárọ̀tà, ẹ̀rí sí katabat sáfárọ̀tà. Ẹ̀rí, a wá sọ pé katabat alatani sáfárọ̀tà. Ẹ̀rí, ń gbọ́ pé abo ni. Katabat, katabat alatani, alatani sáfárọ̀tà. Àrísì ọ̀dà, afẹ́ sọ di, afẹ́ lò fúnyàn púpọ̀, à ń fẹ́ lò fúnyàn púpọ̀. Amana, amana, amana. Aslamu, aslamu. Amana, àwọn nígbàgbọ́, àwọn nígbàgbọ́. Ta ló nígbàgbọ́? Alladhina, àwọn tó ṣe pé aslamu, wọ́n gbàfà fún Ọlọ́run. Ẹ̀rí, amana alladhina. Àkíyèsí kan bẹ tá pèrà wá sí ni pé gbogbo iṣẹ́ tàbá máa lò níbẹ̀rẹ̀ báyìí, a rí pé ìkan náà ni máa ń jẹ́. Ẹ̀rí, amana, kátàbà, ẹ̀rí, kátàbà, sáfàrà, dọ́ràbà, fa'ala, ìkan náà ni máa ń jẹ́. Ṣùgbọ́n tó wà ní parí yóò máa ṣéǹjì. Láfi rí pé sáfàrà, sáfàrọ̀tà, aslama, aslamu. Ẹ̀rí, amana alladhina, amana alladhina aslamu, amana alladhina, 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 alladhina. Ìyàn mélòó là ń lo alladhina fún? Ìyàn púpọ̀. Tó bá ti ju méjì lọ, ó ti di alladhina. Ẹ̀rí, jaat, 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 jaat. Yartadina, yartadina alhijaba. Jaat, jaat, yartadina alhijaba. Jaat, wọ́n dé. Àwọn ta ló dé? Yartadina alhijab, àwọn tí wọ́n bo hijab. Yartadina, ẹ̀rí, tí wọ́n bo alhijab, hijab. Ọ̀dà, kí lá lò fún? Ṣé alladhi lámú fún ni Àbí allati láàmú fún ni, àbí alladhani aw allatani? Rárá o, allati ja'at, allati, ẹ̀rí, ja'at allati. A nílò allati nítorí pé àwọn púpọ̀ ni. Tí wọ́n bá ti pọ̀, allati. Tó wá ṣe pé ẹyọ kan ni, allati. Ja'at allati yartadina alhijab. Ẹ̀rí, tó wá ṣe pé ẹyọ kan ni, ja'at allati, ẹyọ kan nìyẹn. Ìyàtọ̀ ń bẹ láàrin allati àti allati àti allatani. Bàbá wò á rí pé mẹ́ta ó wà fún akọ, mẹ́ta ó wà fábo. Kí làwọn mẹ́ta tí ń bẹ fún akọ? Kí làwọn mẹ́ta tó wà fún abo? Ká yọ sọ́tọ̀tọ̀ nínú àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tó wà ń bẹ. Mẹ́ta fún akọ, mẹ́ta fún abo. Ọ̀ya, takọ, alladhi akọni, alladhani akọni, alladhina akọni. Abo ńkọ́? Allati abo, allatani abo, allati abo. Ẹ̀rí pé wà simple láti mọ̀. Mẹ́ta fún akọ, mẹ́ta fún abo. Ọ̀dà, bàbá tún wò á tún rí pé èyí tó jẹ́ takọ, òun náà tún pín sọ́tọ̀tọ̀. Ọ̀kan akọ ẹyọ̀kan, akọ méjì, akọ púpọ̀. Tá a bá ní akọ púpọ̀, tó wá ṣe pé ọkùnrin púpọ̀ ni, èwo la lò fún? Tó wá ṣe pé ọkùnrin púpọ̀ ni, èwo la lò fún nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí? Ẹ̀rí, kí n fi tàwọn akọ sínú pupa pé eléyìí akọ ni, eléyìí náà akọ ni, eléyìí náà akọ ni. Gbogbo yòókù tí a fi àmì sí òun labo. Ẹ̀rí nísìn. Ọ̀dà, tí akọ bá wá pọ̀, èwo la lò fún akọ? Alladhina, òun la lò fún akọ tó pọ̀. Tó bá ṣe pé akọ méjì ní ńkọ́? Alladhani. Tó bá ṣe pé akọ ẹyọ̀kan ńkọ́? Alladhi, alladhi. Ọ̀dà, abo ẹyọ̀kan, allati. Abo méjì, allatani. Abo púpọ̀, allati. Ó tún ní àwọn nǹkan mi, ó tún láwọn erúkọ mi tí wọ́n máa ń lò fún abo, ṣùgbọ́n ká mú ẹyọ̀kan yìí dání ná. Ẹ̀rí, ká mú ẹyọ̀kan ní dání ná. Ẹ̀rí sìn, allati, allatani, allati, allati. Anísì so lílò rẹ̀ nínú ọ̀rọ̀, a nídìí rẹ̀ nínú ọ̀rọ̀. Bàbá ń sọ ọ̀rọ̀, ń tètè máa ń wáyé nínú ọ̀rọ̀. Kọ́dà tẹ́yìn náà bá ń ka Kùránì púpọ̀, lẹ́yìn tí bá ń ka Kùránì, yóò rí i pé yóò ṣòro fún láti rí súrà kan tí ò ní bá alladhi àbí alladhina kó bá pàdé mbẹ̀. Yóò ṣòro. Ẹ̀rí, innal ladhina amanu wa amilu salihat. Ẹ̀rí, alladhina, Ọlọ́run máa ń lò púpọ̀. Innal ladhina fatanu al-mu'minina wal mu'minat. Ẹ̀rí, alladhina. Innal ladhi farada alayk. Ẹ̀rí, alladhi. Ó wà ní Alukurani púpọ̀. A fi máa ń so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn ni. Bẹ́ẹ̀ yóò bá máa lò, yóò ṣòro fún láti sọ ọ̀rọ̀. Ẹ̀rí, yóò ṣòro fún láti sọ ọ̀rọ̀. Ìsín pẹ̀lú wọn bá àsìkò tó kúlẹ̀ fún wa, à ń fẹ́ ká mú àwọn àpèjúwe mélòó kan wá. Ẹ̀rí, ẹ mú àwọn àpèjúwe mélòó kan wá fúnra ara yín láti lo àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí àti mú sórí. Ó ti wà simple pé a ti mú sórí pé mẹ́fà ni, mẹ́ta akọ, mẹ́ta abo, tí ò mú nira dání. Mẹ́ta akọ, alladhi, alladhani, alladhina. Mẹ́ta abo, allati, allatani, allati. Kí ló lé ń bẹ́ẹ̀? A rí pé kò le.
Àmọ́ kíkà rẹ̀, kíkọ rẹ̀, pípé rẹ̀, alladhi, ẹ̀rí, allati, alladhani, allatani, alladhina, allati. Ká ṣàkíyèsí the, alladhi, the, alladhi, ẹ̀rí, kìí ṣe allazi, ẹ̀rí, alladhi, the, allati. Àrísìn ó wá kan lílò rẹ̀. Lílò rẹ̀ ní pé kárí gbólóhùn kan, kárí ọ̀rọ̀ kan tó ti ṣíwájú tómi tó wá lẹ́yìn rẹ̀, á wá gbé sáàní méjì láti fi so ọ̀rọ̀ méjèèjì pọ̀. Mo ní ká máwọn àpèjúwe wá. Mani lẹ́tí fil bayti, ìbéèrè ni. Mani lẹ́tí, mani lẹ́tí, a tún máa fi béèrè nǹkan. Ẹ̀rí, man lẹ́tí fil bayti, ẹ̀rí, man lẹ́tí fil bayti, man lẹ́tí fil bayti, man fil bayt, man fil bayt, ta ló wà nílé? Ẹ̀rí, ta ló wà nílé? Mo tó wá fẹ́ fi béèrè dáadáa pé nígbà tí wọ́n mọ̀ pé àwọn abo ló wà ń bẹ̀ tí ì ṣe akọ, mani lẹ́tì, talabo tí ń bẹ ilé, tí ń bẹ nínú ilé. Ọ̀dà tó wá ṣe pé akọ ní ńkọ́, a ṣe ń di alẹ́tì sí kíni? A ṣe ń di ẹ̀ sí alladhi. Tó bá ṣe pé akọ ni, mani lẹ́dì fil bayti, man akala, man akala, man akala, man akala lahma, man akala lahma, man akala lahma. Man tani ó jẹ ẹran, ó jẹ ẹran. Man akala lahma, ta ló jẹ ẹran? N bá tún fẹ́ yáyí ọ̀rọ̀ yẹn jù, ta lẹni tó ṣe pé ó jẹ ẹran? Ẹ̀rí, kí láàfi sí? A sọ pé mani lẹ́dí, mani lẹ́dí, ẹ̀hàn ibi ni mani lẹ́dí, ẹ̀rí, mani lẹ́dí akala lahma, mani lẹ́dí akala lahma. Ẹ̀rí, tó bá ṣe pé abo ní kọ́, kí la sọ? A ní man akalat, mana akalat alahma. Kí la gbé síwájú rẹ̀? Mani lẹ́tí, mani lẹ́tí, ẹ̀rí, mani lẹ́tí akalat alahma. Ẹ̀rí, àwọn lílò rẹ̀ nìyẹn. A tún ní àwọn àpèjúwe mi, àwọn àpèjúwe mi. Lápèjúwe, alladhi, mo débì kan, mo fẹ́ béèrè pé ta ni dìrẹ̀tẹ̀ iléeṣẹ́ yìí, ta ni ń darí iléeṣẹ́ yìí?
Man yudiru, man yudiru, man yudiru hadha almarkaz. Ẹ̀rí, man yudiru hadha almarkaz, awa fi alladhi, man alladhi, man alladhi yudiru hadha almarkaz. Awa sọ pé alladhi yudiru almarkaz, ẹni tí ń darí ilé ẹ̀kọ́ yìí, tí ń darí centre yìí. Ẹ̀rí, alladhi, ẹni tó ṣe pé ń darí rẹ̀, alladhi, alladhi yudiru. Ẹ̀rí, alladhi yudiru, ẹni tó ṣe pé ń darí rẹ̀. Ẹ̀rí, alladhi, ká lò fún Ọlọ́run lápèjúwe. Ẹ̀rí, alladhi yut'imuni wa yaskini, ẹni tí ń fún mi jẹ. Alladhi yut'imuni, ẹni tó ṣe pé òun ní fún ni jẹ. Alladhi, ẹ̀rí nísìn, alladhi, alladhi yut'imuni. Ẹ̀rí, alladhi yut'imuni, alladhi yut'imuni. Ẹ̀rí, alladhi yut'imuni. Tí n bá sọ pé yut'imuni nìkan kò nítumọ̀, ó ń fún mi jẹ. Ṣùgbọ́n ẹni tí ń fún mi jẹ, ẹni tí ní ta fẹ́ lò, alladhi lágbè wá sáyé ẹni tó ṣe pé, ẹ̀rí, òun ní fún mi jẹ. Alladhi yut'imuni, alladhi yu'allimuni, ẹni tí ń fún mi ní mímọ̀, ẹni tí ń fún mi ní mímọ̀. Alladhi yu'allimuni, alladhi yudarribuni. Tó bá ṣe pé akọ nìyẹn, àmọ́ bó bá ṣe pé abo ni, a lo allati fún, allati la máa lò fún abo. Èyí ni yàtọ̀ tí ń bẹ láàrin méjì wọn yẹn, pé tá a bá rí alladhi, a ti mọ̀ pé nǹkan akọ la fẹ́ lò fún. Ẹ̀rí, nǹkan akọ la fẹ́ lò fún. Tá a bá ti rí alladhi, akọ la fẹ́ lò fún. Tá a bá rí allati, a mọ̀ pé abo la fẹ́ lò fún. Ọ̀rọ̀ ni kìí sì ṣe kankan náà pẹ̀lú takọ. A rí àmì abo ń bẹ gẹ́gẹ́ bí yáà, yáàt, yáà alladhi najaha, yáàt allati najahat. Tí a rí pé kìí ṣe nǹkan náà, ọ̀rọ̀ kan náà ni, ṣùgbọ́n kíkọ rẹ̀ ó yàtọ̀ síra wọn. Àwọn àmì tá a fi máa kọ ń bẹ, àmì tá a fi máa bo òun náà sì wà. Ìyẹn tó bá pé nǹkan ẹyọ kan ni. Tó bá ṣe pé méjì ni, a sọ pé aladhani. Àmì tá a fi máa méjì ni pé ká fi alif àti nun sí parí rẹ̀. Ẹ̀rí, alif àti nun la fi máa nǹkan méjì, almuthanna, nǹkan méjì lọ́dọ̀ Lárúbáwá, alif pẹ̀lú nun ni. Yìí pé tá bá wo aladhani, tá wo alatani, a rí pé alladhi náà ni wọ́n fi alif àti nun síwájú rẹ̀ ló fi di aladhani. Alatani, alẹ́tí náà ni wọ́n fi alif àti nun sí parí rẹ̀ ló fi di alatani. Ṣe rí pé wà simple? Ìyàn méjì lákọ, aladhani. Méjì lábo, alatani. Ẹ̀rí, méjì lábo, alatani. Tó bá ṣe pé wọ́n pọ̀ lákọ, alladhina, alladhina ya'kulun, alladhina ya'kulun, àwọn tí wọ́n ń jẹun.
Alladhina yashrabun, àwọn tí wọ́n mú nǹkan. Alladhina yatakallamuna, àwọn tí wọ́n ń sọ̀rọ̀. Àwa ní sọ pé alladhi yatakallamuna, àà, irọ́, ìsọkísọ nìyẹn. Alladhi, kí la sọ? Alladhi yatakallamu. Ẹ̀rí alladhi, alladhina yatakallamuna. Ẹ̀rí alladhina yatakallamuna, yatakallamuna, alladhi yatakallamu. Ẹ̀rí alladhi yatakallamu, a rí pé ó yàtọ̀ síra wọn. Ìhun tí ó máa wà níwájú alladhi yóò máa yàtọ̀. Gbogbo ìgbà tí a bá ti ń tọ́ pé a lo alladhi, ìhun tí ó tẹ̀lé ọ̀tọ̀, akọni ẹ̀. Tá a bá lo allati, ìhun tí ó tẹ̀lé yóò yàtọ̀. Bá lo alladhani, allatani, alladhina, allati, yóò máa yàtọ̀. Ó pọ̀ nínú èdè Lárúbáwá, ó pọ̀. Gbogbo ìgbà tá a bá ti wá kànkan, a máa bá pàdé pẹ̀lú àkíyèsí láti máa mọ ìyàtọ̀ láàrin méjì wọn. Ẹ̀rí, pẹ̀lú àkíyèsí láti máa mọ ìyàtọ̀ láàrin méjì wọn. Àwa ni ká ní àkíyèsí púpọ̀ nínú nǹkan kíkà. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún wa. Eléyìí náà ni àlàyé lórí alismul mausul, orúkọ tí a fi ń so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe eléyìí ní ìkan yòókù fún ẹnìkan nu gbogbo wa, má ṣe nìkan yòókù táwì, má ṣe nìkan yòókù táwò, má ṣe nìkan yòókù tí a gbọ́. Ọlọ́run ṣàlékún gbígbàdúrà fún wa. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
الله أكبر، الله أكبر،